Ayẹyẹ Ojúde Ọba ti ọdún 2024 ó ti lọ, àmọ́ ìròyìn ò tá fojúbà ní ayẹyẹ ọ̀hún tí ìròyìn rẹ̀ lọ káàkiri. Bí oníwà ṣe ń sọ lẹ́lẹ́yìn sọ pé Ojúde Ọba ti ọdún ní gbọ́ngbọ́n kan sí atátó iyọ̀dún. Ayẹyẹ ọ̀hún ó lárinrin. Bí a ṣe ń rí àwọn tí ń gun ẹṣin, bẹ́ẹ̀ là ń rí àwọn oríṣiríṣi aṣọ aláràǹbarà, bẹ́ẹ̀ làwọn ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà ni wọ́n ń yọ bí ọjọ́ tí wọ́n ràn bí òòrùn. Làwọn èèyàn ń sọ pé ṣé ọ̀pọ̀ tó yìí ni? Bẹ́ẹ̀ ni, Ojúde Ọba ó jẹ́ ayẹyẹ kan tí gbogbo àwọn àpapọ̀ àwọn Ìjẹ̀bú wọ́n máa ń ṣe, tí wọ́n fi máa ń kí kábíyèsí Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà. Ayẹyẹ ọ̀hún a máa wáyé ní Pavilion ní Ìjẹ̀bú Òde.
Ẹ àwérò àwígbà, àwọn èèyàn kan, àwọn èèyàn bíi márùn kan wà tí ó jẹ́ pé ojú wọn tàn, ògo wọn gan búyọ. Àwọn èèyàn ń pariwo wọn pé bóun ti ń ṣe jẹ́ ó lékenkà. Wọ́n ní steez wọn bad, vibe wọn lè kú. Lára wọn, àrọ́kùnrin, àròbìnrin. Ẹni àkọ́kọ́ tèmi kọ́kọ́ rí ńlọmọkùnrin kan tó kọ rẹ̀ ń jẹ́ Adédọ̀yìn, ọmọọba Adédọ̀yìn Alátiṣe. Wọ́n láwọn bàbá bàbá rẹ̀ àbí bàbá rẹ̀ gan ni wọ́n ti jẹ balógun rí ní Ìjẹ̀bú Òde. Èyí tí ń ṣe Balógun Jìnàdù Àlàbá Alátiṣe tí wọ́n bí lọ́dún 1901 títí di 1995. Ó ní Balógun Ìjẹ̀bú látọdún 1971 títí di 1995. Ara àwọn ọmọ bàbá òun ni Adédọ̀yìn wà. Wọ́n ní ìṣọwọ́gun ẹṣin rẹ̀ ọba àdìgàn pé gómìnà gan ń wò pé àwẹ̀ ṣé ẹṣin ní ogun ní ńgbà tó kọ́kọ́ wáyé ni. Ó ṣe dáadáa. Wọ́n ní gbé ògo ìdílé wọn ga ẹgbẹ́ bírò ni. Kìí ṣe ní kìí ṣàná ẹni tí ń gun ẹṣin ọ̀hún. Wọn láfẹ̀ẹ́ ní tó ẹṣin márùn-ún tó sì jẹ́ pé ọba ti di ọ̀rọ̀ ojúde ọba báyìí, symbolic ni ẹ mọ̀ wò lọ́ọ̀kan bí ẹni pé òṣùpá ni. Ó ṣe dáadáa, àwọn èèyàn àwọn kan sára sí i. Ẹni ẹ̀kejì tá a mọ̀ sọ̀rọ̀ ń pa rẹ̀ ń lóbìnrin kan tí wọ́n ń pè ní Àṣàbí Sinfolak. Bẹ́ẹ̀ bá ti ń wo ìgò wọn látọ̀ọ̀kan lẹ́ẹ̀ ti mọ̀ pé ìyá ọmọ tán àfi bí òòrùn. Àwọn èèyàn ń sọ pé ń bo ìyá ẹ̀ ti wá, Ìjẹ̀bú náà ni. Ìjẹ̀bú wọn a máa láksàn. Àwọn èèyàn ń sọ̀rọ̀ ìyá ẹ̀ náà, ògo tiwọn náà yọ ní kínní, steez wọn bad, pàápàá jùlọ lórí Facebook àti Twitter làwọn èèyàn ti ń pariwo pé who be this woman? Ta ni obìnrin? Àṣàbí Sinfolak ló kọ wọn. Wọ́n ṣe fídíò kan náà tí wọ́n kí Ìjẹ̀bú, ẹ mọ̀ rí ní ìsìn. Wọ́n sọ̀rọ̀ nípa Ìjẹ̀bú pé inú àwọn dùn pé Ìjẹ̀bú rèé wà.
Èmi rọmọ onímúṣànà kóru gbèrègèdè.
Ló bá tán.
Ẹ ọmọ amúlòwò gbọ̀ngbọ̀n, ọmọ obelu, ọmọ báńtà, ọmọ ta márùn àjàgbá. Èmi náà rọmọ tẹ̀lé amòye gẹ̀sọ̀. Ọmọ apẹpẹ lórí ẹ̀gẹ̀. Ọmọ anukọ jẹrìí ẹgbòdù.
Mo ń gbádùn ẹ.
Ìjẹ̀búrẹ́mi wa, ọmọ àfìdí pọ̀tẹ̀mọ́lẹ̀. Tá aṣọ tẹ̀ àmúrù, ọmọ ológbò ńlá ṣàkódo. Ó fi bẹ̀rù, ó fi bọba, ó fi bolórí láàfin ọba. Èmi náà ni.
Ló bá tán, ṣẹgbọ́.
So àṣẹ ìṣàmọ̀dún òdèdè Ìjẹ̀bú lápapọ̀, mo kí dédé wọn o.
Àtàwọn àlejò.
Àpò ọdún akáwọn àlejò dédé àwọn ènífẹ̀ẹ́ dé ìbẹ́ ní wálé ọdún mo kánà mi náà o, mo kí dé.
Wọ́n ní ń bá wo ìmúra wọn, ẹ bá go through page ẹ mọ̀ pé class ń bẹ̀ ń bẹ̀ pé èyí ṣe bọ̀wọ̀wọ̀ pé ńgbà wọ́n ṣe analysis ìgò ojú wọn, wọ́n ní owó òbítíbitì owó òun ní gíláàsì ojú wọn tí ń sọ fún wa pé àwọn ọmọ Ìjẹ̀bú, òótọ́ ni pé wọ́n á mọ̀ ló lọ. Ẹnì kẹta tá a mọ̀ lọ sí ọ̀dọ̀ rẹ̀, obìnrin náà làwọn. Ó ní ìyá kan tí wọ́n ń pè ní Tìmí Adégúnwà pé lórí Facebook. Ìyá ẹ mọ̀ wo obìnrin kan, gbogbo fídíò tó ń jáde, ẹ rò bí nǹkan tí wọ́n wọṣọ bíi pink báyìí. Ah, ó lè kú. Wọ́n ní wọ́n ń ṣe ojúbojú mọ́wò bẹ́ẹ̀ pé kí lọ́kàn mi. Àwọn tí wọ́n yà wọ́n, wọ́n ní kámẹ́rà ń gun wọn, ó lè kú. Àwọn Àwọn náà dúró wáwáwá. Ìlú èbó ni àwọn ń gbé tiwọn, Scotland. Wọ́n ní Scottish black ni wọ́n. Ìyá yìí náà ó fún wọn tán, ara àwọn tí steez wọn dúró wáwáwá ni. Ẹnì kẹrin tí steez ẹ̀ náà tún báàdì ó ní bàbá tó kì í tí a lè máa pè ní Chief Owó ní Kókó. Àwọn kan ní Kókó ni wọ́n ń pè wọ́n níjẹ̀bú. Àrí information tó pọ̀ lórí wọn, àmọ́ bàbá yìí náà dúró bẹ́ẹ̀. Àwọn ẹlòmíín tí ẹ sọ pé ẹ sì ń wo ọkùnrin báyìí, mọ̀ pé ọkùnrin làdá. Àwọn ẹlòmíín ní eléyìí bàbá yìí ó gbìyànjú nígbà tó wà ní Ṣàngó Òde, pé gbogbo fídíò Ojúde Ọba táwọn èèyàn rí àti picture, àwọn èèyàn ò bá àbẹ̀lẹ̀ náà ó dúró tán, ká má parọ́. Eléyìí tá a mọ̀ fi kárí rẹ̀ tí gbogbo ayé náà ti ń dóde, ó ní bàbá pupa tí gbogbo ayé mọ̀ sí Farouk Ọ̀rẹ́ Àgbà. Farouk Ọ̀rẹ́ Àgbà, gbogbo èèyàn sà ń sọ pé ta lẹ́ni yìí, ta lẹ́ni. Àwọn obìnrin fẹ́ kú, wọn ni èyí bí ọba jọkọ ẹni a sì jálè ẹni. Bàbá ìjọ sugar daddy. Àwọn èèyàn kọ́kọ́ rò pé èèyàn lásán lásán kan ni wọ́n. Ńgbà wọ́n wá gọ́gùn náà rí pé èèyàn máa ń ṣe èèyàn lásán lásán. Wọ́n ní vibe ó ń bẹ lára bàbá pé former Nigerian Stock Exchange chairman, pé ẹni tó kàwé gidi kan ó sì á gbé bí igbó sẹ́nu báyìí ni. Àwọn ẹlòmíì vibe burúkú kan máa bẹ lára wọn. Ńgbà wọ́n sọ̀rọ̀ wọn, èèyàn wọ̀ emotional. Wọ́n ní wọ́n ní cancer rí ńgbà kan, Ọlọ́run là wọ́n. Àtìgbà náà wọ́n ti wò pé wo kò sí nǹkan tí ń bẹ nínú ayé ìmọ̀jáde, àjàyè orí wa ni. Fídíò wọn sá lọ káàkiri ibì kan, wọ́n tiẹ̀ ní wọ́n lọ ságbolé wọn tí wọ́n gbé gòsẹ̀ ẹnu tí wọ́n ń jó làwọn ní pé ẹni tá a rí ní Ojúde Ọba tí ń tẹ̀rọ pé billionaire sóun ló tún lọ trenches tí ń lọ ń jó pẹ̀lú àwọn ìyá òpó mọ̀lúù náà ni irọ́, pé ẹni ó lè ṣe ìgboro, ó tún lè ṣe ilé. Ńgbà wo profile wọn náà, wọ́n ní ọkùnrin kàwé, ó lọ ìlú èbó káàkiri, lọ káàkiri, engineer, ó ṣe kinní kan business school, kinní kan ọ̀gá, kinní kan cleaning Nàìjíríà. Wọ́n ní ó tó bẹ́ẹ̀. Ọ̀jẹ́ bó ṣe jẹ́, Ojúde Ọba tọdún yìí ó ti kẹsẹ̀ járí. Agbáládùúrà ẹ̀kọ́ ló ń dá ẹ̀mí gbogbo wa sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ pé ọba dọ̀dún tó ń bọ̀, èmi náà lọ ń yọ sí bọ̀m̀bọ̀. Nínú gbogbo àwọn márùn-ún yìí, ta ni ẹ̀yin rò pé ẹ gbádùn rẹ̀ jù ní gbogbo àwọn fọ́tò àtàwọn fídíò tí ń lọ káàkiri nípa Ojúde Ọba? Àti wípé ta ló yẹ ká tún dárúkọ yàtọ̀ sáwọn márùn-ún yìí tẹ́yìn náà rò tá a fi ṣe? Ẹ ǹlẹ́, Yorùbá News Daily náà ni ẹ máa kàn sí wa ní ìkànnì wa.